Ẹ kú déédé ìwòyí o. Èní ọjọ́ Sunday tí ó jẹ́ on the 16 of March 2025, ní déédé aago 1 kọjá ìṣẹ́jú 9. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dá bí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Kẹ́ gbọ́ wa. Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki mú gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. A kí gbogbo ẹ̀yin ará ilé o, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbá o. Ijó á máa bájó fún yín o, ayọ̀ á máa báyọ̀ fún yín o. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tiyín o. Òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa jọ gbà á ni o, ní agbára Ọlọ́run. A ní ṣàṣetì o. Àṣetì ò kí ń dé bọ́jọ́ o, àṣetì ò ń dé bórùn o, àṣetì ò ní dé bá wa o. Orí burúkú, òfò ẹ̀mí kò ní jẹ́ tiwa o. Èní ọjọ́ Sunday, ire owó, ire ọmọ á fi ilé wa ṣebùgbé o. Èní ọjọ́ Àìkú, a ní kú, ikú á yẹ̀ lórí wa, àrùn á yẹ̀ lórí wa o. Ijó á máa dé bájó fún wa o, ayọ̀ á máa dé báyọ̀ fún wa o. Àkọlé ètò wa tèní, Sunday Igboho ti gbé ìjọba Nàìjíríà lọ sí ilé ẹjọ́ látàrí ilé Chief Sunday Igboho tí wọ́n bàjẹ́ ní ọdún 2021 ní July 1st. Ọjọ́ málegbàgbé ni tí wọ́n ba ilé olóyè Sunday Igboho jẹ́, tí wọ́n pa àwọn èèyàn ńbẹ̀. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí kò yẹ kí àwa ọmọ Yorùbá ká gbàgbé, nítorí pé ó ní àwọn tí ẹ̀mí wọn bá lọ ní ọjọ́ yẹn. Wọ́n ba dúkìá ẹ̀ jẹ́ ní ọ̀nà àìtọ́. Àwọn ìjọba burúkú, wọ́n ba ilé Sunday Igboho jẹ́ ní ọ̀nà àìtọ́. Àwọn ìjọba amúnisìn, àwọn ìjọba mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, àwọn ìjọba tó jẹ́ pé bámbám mo yó, àwọn ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Gbogbo àwọn tí wọ́n ṣe tán hùwà yẹn náà sì, àtubọ̀tán òun ni ó ṣe kókó. Wọ́n ní bó bá láyà kó ṣèkà, bó bá rántí ikú Gáà, kó ṣòótọ́. Gbogbo àwọn alágbára ìgbà yẹn náà sì, Màlàmí dà lénìí? Sunday Igboho fẹ́ béèrè fún ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ìjọba àpapọ̀ ni, torí nǹkan tó bàjẹ́, ẹ̀tọ́ wọn láti tún ṣe. Nǹkan tó bá jẹ́ nǹkan ọmọ Fúlàní ni wọ́n bàjẹ́, wọ́n máa tún ṣe fún wọn, wọ́n á tún fún un lówó gbà má bínú, wọ́n á tún bẹ̀ ẹ́. Ilé ẹjọ́ kan ti sọ pé kó san owó yẹn, wọ́n tún appeal. Àwọn ìjọba location 419, wọn ò san fún un. Ṣé yẹn wà? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ nífẹ̀ẹ́ ṣe Sunday Igboho, ẹ má jẹ́ kó dìgbà tí Fúlàní bá pa yín nìkan lẹ máa kígbe Ìgbòho wá gbà wá gbàdà kodò. Nígbà tí wọ́n ba ilé ẹ̀ jẹ́ sí tó béèrè fún ẹ̀tọ́ ẹ̀, ṣe ló yẹ ká ṣara gírí kí gbogbo wa náà ká pariwo lé ìjọba àpapọ̀, ká pariwo lé wọn kó lè ṣẹ̀tọ́ ẹ̀ fún un. Kò ń ṣègbà tó jẹ́ pé tí Fúlàní bá ń dà wá láàmú, Sunday Igboho wá gbèjà wá kínní. Ìjà ọmọ Yorùbá náà ló gbè tí wọ́n fi ba dúkìá ẹ̀ jẹ́. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé àwa rí àwọn ọmọ Yorùbá kó bẹ̀rẹ̀ sí dìde, kó gbé protest dìde, kó máa kígbe ẹ Sunday Igboho, wọ́n bà nǹkan ẹ̀ jẹ́, kíní kan, kí ìjọba kó ṣe ẹ̀tọ́ ẹ̀ fún ààrẹ wa ká sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Fúlàní ń dà wá láàmú sí i, a máa pe Sunday Igboho. Ọ̀nà wo gan làwa fẹ́ fi ṣàǹfààní fún Sunday Igboho, la fẹ́ fi ràn án lọ́wọ́? Àwọn ọmọ Yorùbá kan wọ́n dúró o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ dúró ti olóyè Májàsọ́lá ọmọ Ìgbòho, ọmọ aládìkún, a dúpẹ́ lọ́wọ́ yín.
Lágbára Ọlọ́run, ilé yín á rújú, ọ̀dẹ̀dẹ̀ yín á ráyè. Gbogbo nǹkan tí ẹ̀ ń dáwọ́lé báyìí á máa yọrí sí rere. Olóyè Májàsọ́lá sí Sunday Igboho ọmọ Aládìkún, iwájú iwájú òun lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú lẹ máa máa lọ. Ọlá yín ò ní rẹ̀yìn. Gbogbo àwọn tí wọ́n ba ilé yín jẹ́, tó mọ̀ nípa, tó gbẹ̀bọ̀dé ni, kò bá jẹ́ tó súnmọ́ yín, àtẹ̀tẹ̀mọ̀ àtẹ̀tẹ̀mọ̀ ẹ, lágbára Ọlọ́run, ẹkún ló máa gbẹ̀yìn wọn. Báwọn ọ̀tá Ànábì Muhammadu ṣe lẹ́yìn ire, gbogbo àwọn ọ̀tá yín pátápátá tí wọ́n dìtẹ̀ tó fi ba ilé yín jẹ́, wọn ò ní lẹ́yìn ire, wọn ò ní lẹ́yìn ire pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run á wọlá inú àwẹ̀ tàwẹ̀, torí ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọ ilẹ̀ Yorùbá ni. Kò wá ṣe pé dúkìá yín, ẹ̀kọ́ yín, òun ló yẹ kí ìjọba Nàìjíríà kí wọ́n bàjẹ́. Ká máa rá ọmọ Yorùbá lóòótọ́. Àwọn ọmọ Yorùbá a dìde ńgbà àwa tá à ń ṣe Yorùbá Nation àtàwọn kan náà lọ sọ̀rọ̀ bọ́ láti gbà àwa réyàn dìde nígbà tẹ́lẹ̀ tún ti gbẹ́jẹ̀ dìde ń sìn. Máa rọ gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ jẹ́ ká kígbe lé wọn, ẹ jẹ́ ká ṣùgbọ́n, ẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nígbà tí èèyàn tó bá nǹkan ẹ̀ jẹ́, tó bá rí nǹkan gbà, ìyẹn gan tẹ́yìn ọmọ Yorùbá gan bá ṣe ìwúrí fún wọn, òun gan ni ó máa tún máa jẹ́ kórí wọn tún máa wú láti lè jẹ́ pé ká délẹ̀ lérí, ká kúrò nínú oko ẹrú Fúlàní tí a wà yìí. Ẹ jẹ́ káwa náà ká bẹ̀rẹ̀ sí ń kígbe. Ilé onílé tẹ́ bàjẹ́, ẹ ní láti tún ṣe. Dúkìá onídúkìá tẹ́ bàjẹ́, ẹ ní láti tún ṣe. Àwọn bàbá oníbàbá tẹ́ pa, ẹ gbókùú wọn lẹ̀ káwọn ẹbí wọn lọ sin wọ́n. Kọ́ gbókùú wọn lẹ̀ kí wọ́n lọ sin wọ́n. Alhaji Fatai àti Àdògán, òkú wọn wà lọ́wọ́ ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ gbókùú olókùú lẹ̀ káwọn ẹbí wọn kọ́ lọ sin wọ́n o. Láì jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tẹ́ bá mọ̀ ọ́n pa, lágbára Ọlọ́run, gbogbo ẹni tẹ́ gbẹ̀bọ̀dé yẹn, òkú yín náà wọn ò ní rí sí o. Àwọn ọmọ yóò ní mo rórí yín o. Ẹ bá jọ lọ́lá jù bẹ́ẹ̀ lọ, ẹ máa kúkú plane crash ní tẹ́ máa já jàlàjàlà. Torí ẹ̀, ẹ̀yin ìjọba àpapọ̀ Nàìjíríà, ìjọba location 419, ẹ sanwó Sunday Igboho fún wọn, owó kan ẹ̀ tẹ́ bàjẹ́ o. Ẹ gbá àwọn òkú bàbá oníbàbá lẹ̀ o. Àwọn náà níyàwó ńlé, wọn lọ́kọ o. Àwọn náà níyàwó lé, wọn lọ́mọ o. Ẹ dá òkú àwọn ẹlẹ́ni padà o. Ẹ gbé òkú wọn fún ẹ gbé òkú wọn fáwọn ẹbí wọn kọ́ lọ sí wọn o. Torí ìjọba dánilóró ní Nàìjíríà, ìjọba tó jẹ́ pé àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́, àwọn criminal ní Nàìjíríà ń celebrate. Àwọn criminal ní Nàìjíríà ń celebrate. Wọn kì í celebrate hero. Àwa ilẹ̀ Yorùbá nìkan ló ń celebrate hero. Nítorí ẹ, gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ̀yin pásítọ̀, ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ̀yin àáfàá, ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ pariwo lé ìjọba àpapọ̀ kí wọ́n sanwó property Sunday Igboho tó bàjẹ́, ẹ sọ fún wọn. Àti àwọn nǹkan àwọn èèyàn tí wọ́n pa, kó gbókùú wọn fáwọn ẹbí wọn kó lọ sin wọ́n o. Gbogbo ẹ̀yin àáfàá alákatakítí, ẹ rí sọ sí yẹn o. Àáfàá Abdulfatai, mùsùlùmí bíi tiyín ni o. Òkú ẹ̀ wà lọ́wọ́ DSS, ẹ sọ sí yẹn o. Ọ̀rọ̀ tó bá kọyìn òun lẹ máa dá sí. Ẹ̀yin aláìní làákàyè yẹn, ẹ̀yin aláìní làákàyè, àwọn bíi àáfàá ajígini àbí kí ló ń pè é, olórí gbẹbẹ ẹja bolo. Àwọn tí wọ́n pa ní ilé Ìgbòho tí wọ́n gbókùú wọn lẹ̀, ẹ sọ̀rọ̀. Muslim dẹ̀ làwọn méjèèjì. Ààrẹ ẹ̀yìn àjọ mùsùlùmí kan kẹ́ sọ̀rọ̀ sí yẹn. Nǹkan tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí òun lẹ máa sọ̀rọ̀ sí. Ẹ̀yin aláìlọ́pọlọ, ẹ ní ọpọlọ rárá. Tí tó bá yẹ pé ẹ lọ́pọlọ ni, àwọn ibi tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí. Àwọn ìjọba ẹ̀ka tó ń darí wa, ẹ sọ̀rọ̀ sí yẹn. Ẹjọ́ tó kàn yín, Òun lẹ̀ ń dá sí. Ẹ máa wẹ́jọ́ lẹ́jọ́ kiri. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ da ilẹ̀ Yorùbá rú, òun lẹ máa dá sí. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá bójá máa ṣe rally ni, bó dẹ̀ jẹ́ pẹ̀lú àdúrà àbí a máa kígbe lé wọn lórí íńtánẹ́ẹ̀tì báyìí ni pé ogún ológun tẹ́ bàjẹ́, ẹ tún ṣe. Òkú tó wà lọ́dọ̀ yín, ẹ gbé sílẹ̀. Ẹ tó bá jẹ́ pé Haúsá ni, àwọn Haúsá bíi tí wọ́n á ti dúró kí wọ́n á ti ṣe gbogbo ẹ̀. Àwa Yorùbá à ní ṣe yẹn. Àfi ká máa dìtẹ̀ ara wa, àfi ká máa ṣe kò kàn mí kò kàn mí. Ẹ ká máa ṣe kò kàn mí kò kàn mí. Ìgbà wo la fẹ́ bọ́ nínú ẹ̀? Ìgbà wo la fẹ́ bọ́ nínú inúnibíni? Ẹ Sunday Igboho tó gbé wọn lọ ilé ẹjọ́ gíga ń sìn pé kí ìdájọ́ òdodo kó lè wálẹ̀ náà ni, kó lè wà, kó lè mọ̀ pé gbogbo nǹkan táwọn ń ṣe yẹn, tó bá ń ṣe tó ń mú jẹ, wọ́n á túbọ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Lágbára Ọlọ́run, wọn ò ní mú jẹ. Sunday Igboho, mo yìn yín o. Inú wàhálà ẹ̀ náà, ìròyìn pẹ̀lú kan tó pa ìyá níyà, ìyá tó bí ṣe Sunday Igboho. Ẹ still náà, ẹ̀yin Yorùbá olórí burúkú kan, ẹ̀ tún máa bú, ẹ̀ má sọ ọ́ dìdìrìn lẹ́nu. Ẹ̀rù Yorùbá tó bá o. Gbọ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òmìnira ilẹ̀ Yorùbá máa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kò ń ṣàṣẹ tiwa, kò ń ṣàgbára tiwa. Torí ẹ ṣí ọpọlọ yín lẹ, jẹ́ kó rí yín pé àsìkò rice tẹ́ ló ń gbà lọ́wọ́ olóṣèlú yẹn, òun ló máa pè yín. Torí ẹ, ẹ̀yin tẹ́ já lágbára lénìí, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ ṣọpọlọ lẹ̀. Ẹ ṣe bí ọmọ ìyá yín bóyá máa rí nǹkan ẹ̀ gbà, bóyá máa rí ẹ̀tọ́ ẹ̀ gbà kan ẹ̀ tẹ́ bàjẹ́. Torí pé Màlàmí tó ṣe é àti Buhari, wọ́n ti kúrò nípò. Àgbà tó rò fún ẹ̀ka still náà, ó tún ṣèwé ẹ̀yọ́ lé burúkú kan tó rà. Torí ẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀ o. Ẹ jẹ́ á ṣí ọpọlọ wa lẹ̀. Ṣé kan tí mo sọ ti yé? Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, nítorí wípé wọ́n sọ fáfọ́jú pójò ń rọ̀, àsìkò ti tó o. Àwọn ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dúró gírí, ẹ má jẹ́ ká fẹnu ṣe mọ́, ẹ má jẹ́ ká fẹnu ṣe mọ́ o. Ẹ jẹ́ ká dúró ti ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dúró ti Sunday Igboho, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo lé wọn lọ́tùn lósì, ká máa pariwo lé wọn. Ẹ̀yin ọba náà, ẹ sọ̀rọ̀ sókè, torí òun ló kàn lé náà, àmọ́ ẹni tó máa kàn lọ́la, nǹkan tó dáa kò ní kàn wá. Torí àmúyá wọn tó bá yẹ pé Ọlọ́run ò sí lẹ́yìn sí Sunday Igboho ni, àwọn ìjọba ti pa lápá sáyé, wọ́n gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹ̀. Ẹ pariwo lé wọn kó gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀. Kò ṣègbà tí Fúlàní bá pa àwọn ọ̀ràn yín àbí wọn jẹ́ kó wọ́n kó lẹ́ mọ́ pariwo Ìgbòho nìkan. Ẹ̀yin náà ẹ ṣàǹfààní fún Ìgbòho. Ẹ má kàn jẹ́ pé kó jẹ́ pé Ìgbòho nìkan ló máa ṣàǹfààní fún yín. Ẹ̀yin náà ẹ ṣàǹfààní fún Sunday Ìgbòho. Ẹ má jẹ́ kó jẹ́ òun nìkan ló máa ṣàǹfààní fún yín. Ẹ jẹ́ ká jẹ́ kí orí wa pé, ẹ jẹ́ ká jà fún ẹni tó ń jà fún wa, ẹ jẹ́ ká jà fún, ẹ jẹ́ ká pariwo lé wọn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí ipò ní ìsìn, ẹ wà túbọ̀ tán. Gbogbo wa, ẹ jẹ́ ká dìde, ká fàdúrà ràn lọ́wọ́. Àwọn ẹ̀yin tẹ́ bá lówó náà, ẹ fowó ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sún mọ́ Tinubu tó jẹ́ ọmọ Yorùbá, ẹ bá sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́. Tó bá jẹ́ pé àwọn Haúsá ni, wọ́n lè ṣe bẹ́ẹ̀ fúnra wọn.
Malami tó ṣe bẹ́ẹ̀ dà lọ́jọ́ kìíní àná, àwọn dà lénìí? Buhari dà? Fẹ́mi Adésínà dà lénìí? Gbogbo àgbúrò wọn mọ́. Torí ẹ̀, tó bá yẹ pé à ń rántí ọjọ́ ikú, àárọ̀ àtúbọ̀tán ni, a ní máa ṣe bí, a ní máa hùwà bí páwa nìkan lọ́lọ́run dáyé fún, a ní máa hùwà bẹ́ẹ̀. Ẹ bà dúkìá ẹ jẹ́, pa àwọn èèyàn, àwọn tẹpá ẹ̀ tún gbókùú wọn lẹ̀. Bàbá oníbàbá làwọn náà nà wọ́n ná mọ́lé, wọn níyàwó lé. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa wọ́n ipa àwọn ẹni yẹn pátápátá, kò bá jẹ́ Yorùbá ni o, kò bá jẹ́ wọ́n fàbẹ́ gbé jáde lábẹ́ obìnrin, bó tilẹ̀ wù kó jẹ́, lágbára Ọlọ́run, gbogbo yín ẹ̀ ní fọwọ́ rọrí sùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọmọ yín gan ní rí òkú yín sí, ẹ máa kúkú jálajàla ni, because àwọn tí wọ́n kú yẹn náà, èèyàn alára ẹran bíi tiwa òun ni wọ́n. Wọ́n dẹ̀ jà fún ìran wọn ni. Ẹ̀yin kan, ẹ̀ tún wá máa sọ̀rọ̀ burúkú, ẹ máa sọ̀rọ̀ àlùfàṣà sí wọn. Ẹ gbogbo ẹ tẹ wà lágbára lè ní ẹ wo kan tó gbẹ̀yìn Baṣọ̀run Gáà. Ṣé ó ti yé yín? Torí ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká rántí ọjọ́ àti sùn, ẹ jẹ́ ká rántí ọjọ́ ikú, ẹ jẹ́ ká rántí ọjọ́ ikú o, ọjọ́ tá máa sùn tá à ní jí mọ́. Ẹ jẹ́ ká rántí ọjọ́ tá máa sùn tá à ní jí mọ́. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọmọlúwàbí tó bá dénú àdòdìndí. Lẹ́ẹ̀kan sí i, iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká support iléeṣẹ́ Koiki, torí wípé iléeṣẹ́ ó dúró ti yàtọ̀ sí Yorùbá Nation. Tó bá gbọ́ pé ìyà ń jẹ ọmọ Yorùbá níbì kan, wọ́n á sọ̀rọ̀ sí i. Ẹ wo tá a lè Fẹ́nifẹ́re, bó tẹ́ pa Afẹ́nifẹ́re, wọn ò bá Yorùbá Nation ṣe, wọ́n sọ against wa. Still náà, a hùwà gẹ́gẹ́ bí pé ọmọ Yorùbá ni wọ́n, àfìfẹ́ hàn sí wọn. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan blame wa, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa try ká máa defend àwọn ọmọ Yorùbá. Bóyá wọ́n ṣẹ̀ wà ní ojú wọn náà ti ń rí ìsìn ìgbà tójú wọn ti ń ja, àwọn náà padà wálé, wọ́n wá mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ òdodo ni. Ẹ má jẹ́ ká torí nǹkan tó tó kọ̀ ká máa bára wa jà. Àní lè mú wájú báyìí lọ fún wa. Ẹ tún máa pàdé wa lọ́jọ́ ìmí. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Ilé-iṣẹ́ Koiki mú gbogbo àgbáyé wá sẹ́nu ọ̀nà yín.